Ẹ ẹ̀gbẹ́ ilé àfin orúkọ marriage ẹ̀ one corner náà ń pè é. Wọ́n ní one corner marriage ló ṣe one corner. Nísìnyí báyìí, kí ló máa ṣẹlẹ̀ pẹ̀lú property Mohbad? Tètè lọ gbélẹ̀, lọ gbélẹ̀. Gbogbo ọmọ ẹgbẹ́ ẹ ti bẹ̀rẹ̀ school, ọmọ tiẹ̀ ò rí ilé ìwé lọ. First ilé ìwé tọmọ ẹ máa lọ, Corona Nursery and Primary School ló ti bẹ̀rẹ̀. Ibẹ̀ ló lọ lánàá.
Àǹtí Yétúndé máa pè é padà.
Tiẹ̀ ti ta. Ó wá wọ yẹ̀rì bí eléégún, ó kó sínú àkúsà, ó dàbí àkásà ẹlẹ́gbin. Ó wọ àkísà lánàá, olówó aṣọ red and yellow. Tiẹ̀ ti bàjẹ́, tiẹ̀ ti bàjẹ́. Ẹbí ìgbà tá à ń sọ fún àwa àgbààgbà, àwa ọ̀jọ̀gbọ́n, tá à ń sọ fún ẹ pé lọ bẹ bàbá ọkọ ẹ, má ní simple man ní, simple man ní. Òun pariwo pé bàbá, bàbá. Ó ṣe ohun, ó ṣe voice bí voice pullover, ó ṣe bàbá, bàbá. Ayé ẹ̀ dẹ̀ ti wá bàjẹ́ báyìí. Kí la wá fẹ́ ṣe sínsìn? Torí ayé ẹ̀ tó bàjẹ́, àmọ́ bí tá a ti fẹ́ tó rárá rárá. Nígbà tó ti sọ pé bàbá, bàbá ló ní right láti pàṣẹ, even that, ó yẹ kí brain yẹn ti sọ fún ẹ, tó bá jẹ́ kó o tún lọ́pọlọ, ó yẹ kí brain yẹn ti sọ fún ẹ pé wọ́n fi ń yé bẹ́ẹ̀ pé bàbá ní right àti ṣe DNA, àti béèrè fún DNA ọmọ ẹ̀ bọ̀ ó ní lísì, nítorí pé ayé ẹ ti bàjẹ́.
Jẹ́ save number gan.
Kí ló wá dé tó ń kan ara lánàá? Kí ló ń kan ẹ lára? Ta ló gba búrẹ́dì lọ́wọ́ ẹ? Ṣáwa la kó bá ọrọ̀ ajé ẹ ní àbáwá la sọ pé kí pẹ́kùsì ẹ kó má dúró lójú kan? Ọmọ ẹ wá jọ gbogbo ọkùnrin àgbáláyé. Kí ló dé? Ọmọ ẹyọ kan ṣoṣo kó dẹ̀ jọ ọkùnrin bíi over 500 million. Tiẹ̀ ti bàjẹ́, Wùmí, tiẹ̀ ti bàjẹ́. Ibi tó rí dá ẹ sí ò dáa, ibi tó rí gbé yẹn níṣẹ́ ò dáa.
Mo ti save number ẹ sí.
Ò ráyé wà. Abọ́sẹ̀dé, ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀ kòtò ayé, ayé ẹ ti làbàṣẹ́ ṣì tiẹ̀. Ìwọ wá lọ ń sọ pé ìwọ ni ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀ bàbá Mohbad. Ṣáyé ẹ fẹ́ bàjẹ́. Níbo ló ti
Ìpìlẹ̀ tá fi lélẹ̀, ìpìlẹ̀ tán fi lélẹ̀.
Ìjìnlẹ̀ ni mo gbọ́ tẹ̀yàn mọ́. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Èwo wá ní ìpìlẹ̀ nínú ìpìlẹ̀? Ayé yín bàjẹ́ o. Ìpìlẹ̀ nínú ìpìlẹ̀, ìpìlẹ̀ kòtò ayé o. Ìpìlẹ̀ kòtò ayé ni ẹ Bọ́sẹ̀dé. Ó wá ṣojú bí ojú ìnàkí. Kí ló dé? Wọ́n ń bọ eégún ìdílé ẹni. Gbogbo ẹ̀rẹ̀kẹ́ ẹ, tẹ̀rẹ̀kẹ́ bá máa wú, ẹ̀rẹ̀kẹ́ á wú nọ́mọ̀nọ́mọ̀. Èwo wá ní ẹ̀rẹ̀kẹ́ títí ẹ tó dàbí omi ayé lála? Ló wá jáde, ló wá ń sọ pé ẹ kì í ṣe pé ẹ Jòsí ti bímọ tó pọ̀, àmọ́ ìwọ ò bímọ tó pọ̀. Kì í ṣe pé òun kò nǹkan kan mọ́lẹ̀ o. Ta ló béèrè lọ́wọ́ ẹ? Ṣé a béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ ni? O tún wá ń sọ olóòwá sí kóòtù nítorí pé kinní kan mo gbé kàkà tó ń ṣe kinní pé kán lọ sí Mohbad. Abọ́sẹ̀dé, ṣó o kéré ju èèyàn tó ń gbé wulẹ̀ láàyè ni? Kí ìdúró ẹ láyé, kí ló ń ṣe ìdúró ẹ láyé? O pasán. Kí wá nìtumọ̀ ìdúró tó ṣe tó ń sọ pọ́nmọ̀ ẹ̀ ń yọ sí ẹ? Mohbad, jọ, mo fẹ́ bẹ̀ ẹ́ ni pẹ̀lú àṣẹ Ọlọ́run. Next time tó bá máa yọ sí Abọ́sẹ̀dé, kú mọ̀ gidi táyé ẹ̀ dá orí kó bá wa fi fún ní orí. Orí ìyá ẹ̀ tí ò pé yẹn, jẹ́ kó rí ẹ̀ pé orí ìyá ẹ̀ ti dàrú látìgbà tó ti kú. Orí ìyá ẹ̀ ò pé mọ́. Ìyá ẹ̀ mú kan mọ́ ń kíte. Ìyá ẹ̀ jáde lánàá, ìyá ẹ̀ lòun ò jẹ nǹkan kan. Ìyá ẹ̀ ń jà sun, ìyá ẹ̀ ń jà sun.
Ẹ bá mi share, ẹ bá mi share.
Iléyá, ìyá ẹ̀ jáde lánàá, ìyá ẹ̀ lòun ò jẹ nǹkan kan. Ṣé ó ti rí pé ìyá ẹ̀ ti ń ṣi èrè láì tiẹ̀ tí gbé ìyá ẹ̀ ṣépè? Ìyá ẹ̀ ti wọ wèrè. Kí n ti wá pẹ̀lú ti Abọ́sẹ̀dé? Kí ni Abọ́sẹ̀dé ń wá? Abọ́sẹ̀dé ò já wọn nǹkan kan nú ayé. Ó lè ní ẹ̀ bí olè bí olè ló ń ṣe é sí. Olórí burúkú, aláyé bàjẹ́, aláyé polúkúrú muṣu. Ó wá ṣe bí mo ti sọ fún ẹ pé kó má jẹ́ kí n rí ẹ ń ta mọ́. Ṣe bí mo sọ fún ẹ, mélòó mo fẹ́ sọ fún ẹ? Ṣé tí ẹ di ni? Mo ní kó má wá síta, kó má wá rojọ́ mọ́ pé ẹjọ́ tó jẹ́ òfò tó ò wọ́ tiẹ̀ ó tọ́ Mohbad náà. Kò sí owó ẹ lára Mohbad náà. Kò sí nǹkan kan tó fi jẹ́ mọ́dà fún Mohbad náà.
Jágbọ́.
Kí wá ní ìtumọ̀ papare?
Ṣùgbọ́n irọ́ ni wọ́n pa. Wọ́n fi make owó.
Justice for pocket wọn ni.
Wọ́n ń ṣe wọn kò sí òtítọ́.
Daddy wa náà ló fà á. Àwọn náà fún wọn Mr.
Kò sí ló fa gbogbo ẹ̀ láti ilẹ̀.
Josi Alọ́ba náà.
Ṣé boyfriend ìyá Mohbad ni ẹni?
Ọ̀túnba nìyẹn, olóko kékeré tí mo máa ń sọ fún yín nìyẹn.
Olórí burúkú ọ̀túnba tó lọ record nínú court tí ò mọ right, tí ò mọ left, kò mọ right ẹ̀ rárá, kò mọ wípé ó yẹ kí àwọn ọlọ́pàá lọ gbé ọ̀túnba yẹn. Ó lọ record nínú court, ó record court, ó wá ń play lọ́la ẹ̀.
Ẹ ó ti kọ́kọ́ record nù bẹ̀ pé òní rèé o, mo ti dé o, ẹ̀yin tẹ́ sọ pé ń wá mi.
Ó wá lọ record, ó lọ record judge ni mò ń sọ, ó record judge máa.
Ó ní reason tó ń ṣe lọ sí kóòtù, kóhùn gbọ́ pé wọ́n sọ pé wọ́n fẹ́ sọ Wùmí lókò pa lòun ṣe wá sí kóòtù. Tó yẹ kó wọ́n fẹ́ sọ, wọ́n máa jọ sọ yín lókò pa ní àbó
Wọ́n jọ sọ bó ṣe dàbí ẹrù olè, wọ́n jọ lajú wọn yín
lára gbogbo onídè tó bá.
Ẹ wo bóyá dọ̀tí, ẹ wo bóyá dọ̀tí. Sẹ́ni tó ń bú èmi tẹ́ni kémi lọ́ọ́ máa dá lóhùn lélẹ̀.
Mo ti bá yín fún jẹ lánàá, mo open live fún yín lánàá, mo ti bá yín fún jẹ lánàá.
Lórí burúkú eléyìí lẹ́nà tẹ̀lé ní kó wá ẹ̀ sí mi mọ́ tó ṣe bàbá.
Bàbá láti ó tiẹ̀ tún ìdá, ó ti.
Kò ráyé wó dàbí wèrè.
Ẹ tiẹ̀ tí ń wò tipẹ́, mi ò mọ̀ pé ó exist.
Bọ̀dá Láti, ọjọ́ kan báyìí ó jòkó, ṣòkòtò ẹ̀ wá dálu lábẹ́. Tẹ́ ẹ bá rí okó ẹ̀, orí okó ẹ̀ wá kéré. Ibẹ̀ mo ti mọ̀ pé lé ò mà lóko.
Ah, ah.
Okó ẹ̀ kéré bí idán. Ọjọ́ yẹn ó jòkó, wá fẹ̀dí bí fẹ̀dẹ́kò, ṣòkòtò ẹ̀ ti wá dálu lábẹ́. Mo kàn ń wo okó ẹ̀ through camera ní tí lóko ẹ̀ kò tún sọ́ra.
Ah.
Ṣé irú ẹni yẹn lẹ fẹ́ máa dá lóhùn? Tí ń rí bí ìka mi, ẹ mọ̀ pé mo ti ń rí ìka mi tí ń rí báyìí ni tí ń okó ọ̀túnba. Ẹ̀yin ẹ lọ wo fídíò yẹn, ọjọ́ tó jòkó tí ṣòkòtò ẹ̀ dálu, ṣòkòtò ẹ̀ dálu lábẹ́ báyìí ni bí kámẹ́rà mi ṣe ń lọ bẹ̀ lélẹ̀.
Èwo ni Wùnmí Cynthia?
So kí làwọn bá kiri kan?
Wáyé tó fi wá sọ̀rọ̀ ẹ̀dí Yínká tí ẹ ti gbélé abẹ́ ọkùnrin ní Yínká máa ń wò kiri. Wáyé tó fi sọ̀rọ̀ ẹ̀dí Yínká tí ẹ ti.
Ọjọ́ yẹn kámẹ́rà mi ló ṣe
Ó ṣe ní kábíyèsí nìkan wọ́n ti di alájà. Kí lorúkọ alájà yìí tán wá pé tẹ bá fẹ́ mọ kó tó tóbi ọmọ kásẹ̀lẹ̀ ti mọ̀ alájà Kaola.
Bọ̀dá Láti, ẹ̀jẹ̀ wọ́wọ́ yín.
Àti bọ̀dá Láti Àti bọ̀dá Láti okó ní ẹ̀.
Tó gbádùn ni. Wọ́n fẹ́ lọ máa sun mí wáǹkì.
Làwọn náà máa ń wá kiri.
Bọ̀dá Láti, ẹ̀jẹ̀ wọ́wọ́ yín.
Màá gba ojú ẹ̀ nǹkan tó bá mi dánwò lánàá náà nìyẹn.
So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ìyẹn fẹ́ jẹ́ èèyàn nínú ayé ni, ò dẹ̀ lè jẹ́ èèyàn, ò lè fi bọ̀dá Láti jẹ́ èèyàn nínú ayé, torí bọ̀dá Láti, ògo bọ̀dá Láti yàtọ̀ sí tiẹ̀, ògo títí ẹ̀.
Èmi ò tiẹ̀ tún mọ̀ pé Nàìjíríà ló wà, Nàìjíríà ló wà, ló wá fẹ́ máa bẹ́ mi ta.
Ẹ̀rí góòdì ẹ̀, ẹ̀rí ni ó fi kinní sẹ́yìn, kinní tán ti bọ́ tí àwọn olówó ti jù dànù kù yẹn, orí àtàn ló ti lọ mú tó fi sẹ́nu.
Sábó ló ti lọ ṣe yín wèrè yín 1,500.
A ṣe ń wíìnì lọ náà ni, à ń wíìnì lọ lónìí, à ń wíìnì lọ. Yé àǹtí Yétúndé.
Wùmí, Wùmí.
Ṣó ti sọ̀rọ̀ tọ́ wa?
Ẹ́?
Ṣó ti sọ̀rọ̀ tọ́?
Kí lẹ sọ?
Ṣó ti sọ̀rọ̀?
Mi ti sọ̀rọ̀ tán, ṣe bẹ́ẹ̀ yẹn gbọ̀rọ̀ lẹ́nu mi náà.
Àṣọ ọ̀rọ̀ sì tún kù lẹ́nu ẹ̀, ó yá máa sọ.
Nígbà tí wọ́n dẹ̀ ti sọ fún ẹ báyìí, Wùmí, pé o ò ní right, pé wedding tó o ṣe, mo ti sọ fún ẹ, ìwọ̀nba nìyẹn study social study mọ́. Social study báyìí ti bá ẹ dé, ó ti bá ẹ dé rí ẹ, kí lórúkọ, customary wedding. Ó ti ka social study, ẹ̀mí ẹ ti gbọ́n, ẹ̀mí ẹ ti bọ́, ó wá dé inú court, ó wá lọ ṣe definition of social study fún judge pé ìwọ ṣe customary, o ṣe customary wedding. Ẹ má pè ní Wedding mọ́.
Customary wedding.
Wàá ní
Ta ló béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀? Ta ló béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀?
Ẹ ti ẹ̀ rí yẹ̀rí ẹ̀ ní yẹ̀rí ẹ̀ bí tọmọ ọmọ olókùn. Kí ló dé? Wùmí ti ṣe ọmọ ọ̀dọ̀ rí ni. Ọmọ ọ̀dọ̀ tèmi gan mi jẹ́wọ́ irú yẹ̀rì yẹn nílé ayé mi, mi ò kó sírú yẹ̀rì yẹn rí. Ọmọ ọ̀dọ̀ tí mo ṣe ní Arab country.
Ah, Deborah kọ́ leléyìí.
Mi ò wọ́rú yẹ̀rì yẹn rí nígbèsí ilé ayé mi.
Deborah kọ́ leléyìí.
Kí n wọ yẹ̀rì kátẹ́kùn tún máa ká mi sókè pé kí ló ṣẹlẹ̀ gangan?
Ilé ò gbádùn tì. Deborah ò gbádùn rárá.
Kí ló dé pẹ̀lú yẹ̀rì? Agídí náà fi ń wọ yẹ̀rì bí su ni. Ẹ̀hẹ́n, Wùmí, níwọ̀n ìgbà tí wọ́n lè ti sọ fún ẹ báyìí pé bàbá ló ní àṣẹ, jọ owó Mohbad tètè lọ kó fún bàbá ọ̀tá yẹ ò bá ti fẹ́ ta pa òbí.
Kó dẹ̀ sọ pé kí ìyá ẹ̀ wá san owó tó jẹ o.
Ẹ̀hẹ́n, àti Bella Shmurda alágbèdò ẹ, ẹ lọ sán, ẹ lọ sán wọ lórí ibú ọmọ ẹ, ọmọ bend down select, aṣọ tó wọ̀ lánàá yẹn, bend down select ni.
Bọ̀dá Láti, ẹni kí ní bábò tẹ̀sán dákẹ́ rí ti kúnnú mi bì. Bábò tẹ̀sán wá pa mí nà. Ẹ bàbá tó pa mí lẹ́rìn jù, bábò tẹ̀sán. Yẹ̀rì àlẹ̀mọ́ tí wù mí kó sí yẹn ló ń pè mí lẹ́rìn. Kéèyàn ọdún gbogbo aṣọ tó wà láyé, kéèyàn má ra aṣọ gidi wọ̀, kéèyàn lọ wọ yẹ̀rì àlẹ̀mọ́.
Ó mọ̀ọ́mọ̀ ó follow script, ó múra bíi wèrè kan lè ó ń wá sí party. Hello, hello. Ó mọ̀ọ́mọ̀ múra bíi wèrè, ó fi ń wá sympathies ni. Ó mọ̀ọ́mọ̀ múra bíi wèrè, wèrè tó múra ń jọ birthday Liam, tó múra tó ń kọrin, tó ń kọ Davido àmì, tó ń kọrin Mohbad níjọ, òun ló wá lọ ń sunkún. Olórí burúkú, ẹ bá mi mute. Olórí burúkú tó jẹ́ pé ń jọ birthday Liam, òun ló gba mic lọ́wọ́ DJ, ló sọ̀rọ̀ ẹ̀ di rapper gẹ́gẹ́gẹ́gẹ́, ló ṣe bí wèrè, ló ṣe bẹ́ẹ̀ ní ti mú tó bẹ́ẹ̀ ní ti mú kànáfùrù. Òun ló wá lọ sunkún, wá sunkún díẹ̀, wọ́n á rẹ́rìn díẹ̀. Àwọn wèrè, ó mọ̀mọ́ múra bẹ́ẹ̀ yẹn, ló follow script tí Ìyábọ̀ Òjó kọ fún wọn ni. Ó follow script ni.
Tó ń ranjú dọ́nà tó ń fò láìláì bí ọtọ́.
Wàhálà, mi ò tí ì rí fídíò ẹ̀ lánàá, mi ì tí ì rí fídíò ẹ̀ tànà, èmi ò tí ì rí.
Wọ́n bá mọ̀ wá bá mi lọ́dọ̀ kan fi o ló wá sọ fẹ́mi pé ẹ̀
Àti ó yá, ọdún ti sọ̀rọ̀ tán, ọdún ti sọ̀rọ̀ tán.
Ọ̀rọ̀ tó gbọ́dọ̀ láti èèyàn kan wá bá mi, èèyàn kan wá bá mi lọ́dọ̀ kan fi lánàá. Ó ní èmi o, ó ní kémi má máa bú Wùmí mọ́, pé a máa rí justice. Wùmí ràn wá sọ́dọ̀ mi. Mo dẹ̀ sọ fún Olúwa máa bá wí.
Àǹtí Yétúndé o.
Yes o.
Yẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o, ẹ káàárọ̀ o everybody, ẹ káàárọ̀ o the panelists and the commentants. A kú àná o, a kú gbogbo ẹ o.
Àwa nìyẹn.
Ìyá, ọ̀rọ̀ mi ò ní pọ̀ because Ìyá Ìbàdàn, Ìyá Ìbàdàn yìí, ṣe rí tán bá ní ká fi Ìyá Ìbàdàn nìkan lẹ̀, kí Ìyá Ìbàdàn nìkan kó máa kó bá tó bá ti wà lórí platform kó máa sọ̀rọ̀. In fact, ó ti tó.
Àbá àfọgbà yọgọ wọn ò gbọ́dọ̀ filẹ̀, ó lè lo 5 hours.
Ah, ẹ wo, in fact, ìbá lo more than 5 hours láti sinẹ́, ó ti tó. Èyí tá a tó pàtẹ máa wá máa sọ lọ, a kọ́ máa sọ conclusion ni, a kọ́ máa conclude lórí ọ̀rọ̀ ẹ̀ ni. Ìyá Ìbàdàn, in fact, this morning I give it to you o, you are a voice.
Ẹ ṣe máa o.
You are a voice. Ah, in fact, gbogbo nǹkan tí Ìyá Ìbàdàn sọ lénìí, oh my goodness, mo kàn wò pé kí nìyàn tún fẹ́ sọ, kí la tún fẹ́ sọ ni. Ìyá Ìbàdàn ti kó tán. Submission Ìyá Ìbàdàn láàárọ̀ yìí o, it was a great one, it was a great one. Thank you, thank you so so much, Ìyá Ìbàdàn. Ọlọ́run ò ní gbóhùn lẹ́nu ẹ̀, agbára Ọlọ́run, ohun tó ń jáde lẹ́nu ẹ̀ kò ní kan létí ọmọ aráyé o, lórúkọ Jésù. Irú àwọn èèyàn tá à ń fẹ́, irú àwọn èèyàn nínú justice.
Ẹ ṣé gan.
God bless you, God bless you, God bless you and more and more. Ìkejì.
Ìyá Ìbàdàn and Madam Deborah.
Mo fẹ́ sọ̀rọ̀ lórí Abọ́sẹ̀dé Alámàlà. Abọ́sẹ̀dé.
Tíì ni.
Bó ṣe wà yẹn.
Tíì.
Ìwọ àtà ẹgbẹ́ àbúrò mi ìkẹta lẹ́jọ́ jẹ́ age mate.
Olórí William, tíì mo mu.
Abọ́sẹ̀dé Alámàlà. Nǹkan tí mo bá dẹ̀ bá àbúrò mi sọ, òun ni màá bẹ́ẹ̀ sọ.
Ṣé máa ra tea bag fún mi
Olórí burúkú obìnrin ni ẹ́ o. Mo wo fídíò yẹn ní àná.
Ṣé máa ra tea bag fún mi?
Court tí Abọ́sẹ̀dé Alámàlà jáde síta pẹ̀lú olórí burúkú tí God protection pẹ̀lú lóko ṣékélé yẹn. Ẹ̀hún kí náà ń pè náà tó kú tó tẹ̀lé lọ sí court lánàá. Ẹ̀hún Ọ̀túnba wèrè yẹn. Ẹ̀hẹ́n. Mo wo fídíò yẹn lánàá tí ìyá Mohbad dúró, ó dúró bẹ́ẹ̀ ni tó jẹ́ pé ó ti ná àrùn AIDS lára, ó ti ní HIV Torí láti òkè désàlẹ̀ ó gbẹ.
Thank you. Ẹ jẹ́ kí
ó funfun wá ni.
Ẹ jẹ́ kí Láyọ̀ dé láti Amẹ́ríkà.
Gbogbo ẹ̀kẹ́ méjèèjì báyìí ló pa.
Láyọ̀ máa dé lọ́n the first.
Ẹnu ẹ̀ ti wọ́, ẹnu ìyá Ìbàdàn ti ẹnu ẹnu ìyá
Ń bọ̀. Láyọ̀ máa dé lọ́n the first.
Ó ṣe ẹnu bí ẹnu pẹ̀mú, face ẹ̀ dàbí face pẹ̀mú òjé wùrà, akọ̀ṣù ló ń jẹ. Agbọ̀n ẹ̀ dàbí àgbọn akèrègbè tó fi ń bu omi nínú kòkò láyé àtijọ́. Kó fi ibì kankan bọ́ sí rárá. Mo wò báyìí pé ìyá Mohbad, níjọ́ tí Joseph Alọ́ba pàdé ẹ̀, in fact, ìjọ́ tí Joseph Alọ́ba tó kún ẹ̀ lé sí ìyá Mohbad.
Florence.
Ọjọ́ yẹn ni ìyá bàbá Mohbad ti ṣe ó ti Ó ti ṣe òbòdó.
Mo miss Dangote. Mo miss Olórí. Mo miss Ìtùnú. Mo miss Mọ́mí Anna Benjamin.
Mohbad yẹn ló yẹ kí okó bàbá Mohbad lé sí.
Mo miss àwọn Ìtùnú, ire kì í gbé, ire ní tèmi.
Olórí burúkú obìnrin tí wọ́n ń ṣépè fún, tí wọ́n ń sọ̀kò fún, tí wọ́n ń lù pa, tí wọ́n ń gbé tí wọ́n ń padà nù.
Mo miss Mo Bank. Ọ̀rẹ́ mi àtàtà. Iṣẹ́ ọmọ ló sọmọ nù bí òkò.
Olórí burúkú Àbímọ má wò.
Sorry, iṣẹ́ ajé ló sọmọ nù bí òkò.
Ìyá òṣì.
Ẹ má bínú o, ẹ má bínú o.
Ìyá jákujáku òun ìyá Mohbad. Ó ṣe tán oní Mohbad ń yọ sí ẹ, ó ṣe bẹ̀rẹ̀.
Ṣé ti gbọ́ lórí Williams?
Adéjùmọ̀, ó ṣe bẹ̀rẹ̀ o. Mohbad ṣe bẹ̀rẹ̀ sí ní yọ sí ẹni wo, ó sì máa.
Mi ò mọ̀ pé justice yìí máa lẹ́tìkẹ́ báyìí, mo há síbẹ̀ ni. Ọlọ́run ló lè yọ mí bẹ̀ báyìí.
Ẹnu tó kò sí yìí o, Mohbad máa gbé kùmọ̀, ó máa làámú ẹ lórí tó máa pa ẹ́ dànù torí o ò
Ọlọ́run ló lè yọ mí o, mo há.
O ò sí ń bẹ̀ nínú life ọmọ yẹn, ọmọ yẹn wà láyé.
Somebody Somebody help me.
O ò sí nínú life ọmọ yẹn. Ọmọ yẹn jẹ́ tún wá mọ̀ ẹ́ láàárín ọdún 2, ó tún wá.
Somebody help me.
Ọmọ yẹn tó end life ọmọ yẹn. Mo rántí ìgbà tí bàbá Mohbad ń sọ history life ọmọ Mohbad yẹn, ipe Mohbad àti kékeré tí ìyá ẹ̀ ti gbélẹ̀, ọmọ yẹn sick pọ̀, Ọlọ́run ló yọ ọmọ Mohbad yẹn mọ́ òun lọ́wọ́ pé kékeré lọ, kékeré ni Mohbad ò bá ti kú. Bàbá Mohbad ló tọ́jú ọmọ yẹn, ó tọ́jú ẹ̀, ó du ọmọ yẹn pé ọmọ yẹn ò ní kú, àfi kọ́ ọmọ yẹn yè.
Ẹ má bínú mọ́, ẹ má bínú.
Ó dẹ̀ tọ́jú ọmọ yẹn, ó wo ọmọ yẹn títí títí tí wọ́n.
Ẹ má bínú, ẹ jẹ́ kí Láyọ̀ dé.
Kó tó di pé wo lórí burúkú Abọ́sẹ̀dé.
Láyọ̀ máa dé lọ́n the first.
Kó tó wá wá sínú life ọmọ yẹn.
Máa sá lọ nú ẹ̀.
Ó dẹ̀ wá wá sínú life ọmọ yẹn nìyẹn.
Lọ́n the first máa bẹ̀rẹ̀.
Láàárín ọdún 2, ó dẹ̀ mú Níṣojú ẹ̀ báyìí, wọ́n dẹ̀ end life.
Èmi náà ti miss yín.
Mo ti miss yín gidi gan gan.
Àwọn tó end life ọmọ yẹn.
Mo miss Láyọ̀.
Àwọn yẹn ló ń bá rìn kiri, àwọn yẹn ló ń gbé lẹ́yìn kiri.
Ọlọ́run á wà pẹ̀lú yín bẹ́ẹ̀ tí ẹ ṣe tó wà pẹ̀lú mi despite pé mo ń ṣe justice. Ọlọ́run á wà pẹ̀lú yín.
Ayé ẹ ti wó o, ayé ẹ ti wó sórí àwọn méjì tó kú lọ́wọ́ ẹ, àbáwọn tó kú lọ́wọ́ ẹ, Ọlọ́run jẹ́ kó lè jèrè wọn ni.
Abẹ́ẹ̀rí.
Torí abiagba ní òkì í ṣàbíamọ.
Tolúwa ni.
Olórí burúkú obìnrin ni ẹ.
Tolúwa Ní ò pé.
Ìwọ wá gbẹnu sókè. Ó sọ pé Jòsí òun ló kó bá gbèsè ayé. Ọ̀nà owó ní Jòsí fi kó bá gbèsè ayé ẹ? Ìwọ tó ti rìnrìn yà láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọjọ́ ayé ẹ̀ tó ti fẹ́ Jòsí, tí Jòsí ti fẹ́ wọlé, ló ti rìnrìn yà, ló ti rìnrìn òṣì tó lọ́ńdókò olóńdókò báṣẹ́ lọ láàrin face me and slap you. Ṣé Jòsí ló mú òbò ẹ lọ, ló mú òbò ẹ ló lọ rún oko báṣẹ́ lọ?
Ṣé wọ́n ti rí Dọ̀kásì mu?
Face you tẹjọ́ gbé ni tó fi sọ pé Jòsí ló Àbí wọ́n fúnra rẹ ló ba ìrìn àjò ayé ara ẹ jẹ́?
Ṣọ́ ti rí Dọ̀kásì mu? Ṣé wọ́n ti rí Dọ̀kásì mu?
Má ṣàǹfààní obìnrin tó jẹ́ pé kò yẹ kíyàn máa pàdé irú ẹ̀ lọ́nà nígbèsí ayé wọn, torí abatẹ̀yàn jẹ́ obìnrin ni ẹ́. Olórí burúkú èèyàn, ẹlẹ́sẹ̀ burúkú ni ẹ́, ẹlẹ́sẹ̀ òsì méjì ni ẹ́.
Níkẹ́ Brown, Níkẹ́mi.
Irú ẹ̀yin obìnrin tẹ́ máa wọnú ilé ọkọ nìyẹn, tó yẹ pé ẹsẹ̀ òsì méjì lè máa gbé wọnú ilé.
Ṣẹ́wà.
Tó ìgbésí ayé ọkùnrin yẹn bá ti dá, tẹ́ bá ti lè dáṣẹ́ òsì méjì yẹn, tẹ́ bá ti lè gbé wọlé báyìí, ó di kí ìgbésí ayé ọkùnrin náà kó, kí ìgbésí ayé onítọ̀hún yẹn kó wálẹ̀ ní. Irú èèyàn bẹ́ẹ̀ ni ẹ, Abọ́sẹ̀dé Alámàlà.
Àǹtí mi ń wá mi.
Wo lórí burúkú àbí agbo wa ń sọ pé wọ́n fẹ́ lọ sin Mohbad.
Àǹtí mi ń wá mi.
Ṣé ìwọ ló láṣẹ lórí Mohbad ni?
Ṣèbó ní mi ìwúlò?
Kò ní yẹ Abọ́sẹ̀dé Adéjùmọ̀.
Ṣèbó lóògùn fe ni mí?
Lórí ẹ̀ ni? Ó láṣẹ lórí
Ṣèbó sọ pé ògùn fe ni mí? Ó ní mi ìwúlò. Ó ní I'm very stinking.
Gẹ́gẹ́ bí Ìbàdàn ṣe sọ, bàbá Mohbad ló láṣẹ ọmọ ẹ̀. Tí ọ̀tá bàbá Mohbad kò bá sí mọ́, olórí ẹbí ilé Alọ́ba ló tún láṣẹ lórí ẹ̀.
I'm this and that.
Who are you kó tó máa sọ fún bàbá Mohbad pé wọ́n fẹ́ lọ gbọ́n ọmọ tiẹ̀ sí? Kò ní dáa fún ẹ, Abọ́sẹ̀dé Alámàlà, Abọ́sẹ̀dé Alájùmọ̀ Adéjùmọ̀. Kò ní yẹ, ò ní jèrè gbogbo àwọn tó kù lọ́wọ́ ẹ̀. Bó ṣe jẹ́ kí bàbá Mohbad jèrè Mohbad pẹ̀lú wàhálà tọmọkùnrin yẹn ṣe láti gbà tí Mohbad wà kékeré, tó jẹ́ pé ọmọ yẹn sick, Ọlọ́run ò gba ọmọ yẹn lọ́wọ́ Joseph Alọ́ba. Nígbà tọmọ yẹn sick, tó dé sick dé bèbè ojú kú, Ọlọ́run ò gbà lọ́wọ́ ẹ̀. Ó bàbá Alọ́ba tọ́jú ọmọ yẹn, ó yè mọ́ lọ́wọ́ títọ́ ọmọ yẹn fi pé 26 years, kó tó di pé lórí burúkú ẹ̀ wá kó sí ẹsẹ̀ òsì méjì ẹ̀ tó gbé wá látọ̀run, kó tó di pé ó kó wá sínú life ọmọ yẹn, kó tó
Ẹ fún mínísítà, ẹ fún mínísítà lórí Facebook náà. Ó yẹ ẹ fún mínísítà náà.
Ló sọdọmọ, ló sọdẹ èèyàn, ló sọdẹ èèyàn pàtàkì. Ò ní jèrè gbogbo àwọn ìtókù lọ́wọ́ ẹ̀, Abọ́sẹ̀dé Alámọ́lá Adéjùmọ̀. Kò ní yẹ jẹ́ ń dúró lórí ọ̀rọ̀ ẹ̀ síbẹ̀ yẹn. Ṣó wá rí ìwọ ohun mi, mo wú ní fídíò ẹ̀ lánàá, ó kó aṣọ wọ̀, ó kó yẹ̀rì yẹ̀rì tó jẹ́ pé òun làwọn grandmother mi gbà yẹn máa ń wọ̀ sí abẹ́ kó tó di pé wọ́n rorò mọ́, tó máa lọ ṣe zip sí òkè ẹ̀, tó máa kó owó sínú ẹ̀, tó jẹ́ pé kán tó fún ẹ ní owó láyé àtijọ́, àwọn grandma mi gbà yẹn, wọ́n máa tú tòbí, wọ́n máa tú ìró nídìí kán tó wá kan yẹ̀rì yẹn, kán tó wá tọwọ́ bọ yẹ̀rì yẹn ní abẹ́ wọn, kán tó fa zip yẹn, kán tó tọwọ́ bọ̀, kán tó lè fún ẹ lówó pé kó gbà lọ fi ra sweet. Ìwọ blouse àwọn Deeper Life, ó gbé sí, ó gbé sókè, ó wá wọ̀ lọ sí court. Mo wù ẹ́ títí báyìí, Wùnmí. Wùnmí ò ṣọmọ 24 years o. Ẹni tó bá wo Wùnmí dáadáa nínú dressing tó dress lánàá yẹn, Wùnmí ò ṣọmọ 24 years.
Mama Àǹtí Àǹtí Yétúndé.
Wùnmí máa wọ 32 years.
Ọmọ Àǹtí Yétúndé, Àǹtí Yétúndé, Àǹtí Yétúndé, ọmọ 20 ní age ẹ̀ ni, but nǹkan tójú ẹ̀ tí ọmọ yẹn ti wọnú ayé ju ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìyá ẹ̀ lọ. Ìta ló dàgbà jẹ́ at the age of 13 years. Ìta ló dàgbà sí náà.
Ìta ló ti develop.
Ìta ló ti develop èyí tó yẹ ní voice ẹ̀ ṣe tí ó ní experience, ó ní experience gan.
Ó ní experience àgbàlagbà gan.
That means pé ó gbójú èjì ẹ̀ lọ nìyẹn. Ó
Ẹ ṣé ẹ mọ bókó, ẹ ṣé ẹ mọ bókó ṣe máa ń gbóyàn ní èèyàn wọn ní èèyàn transformer. Oko máa ń gbóyàn ni.
Ojú èjì ẹ̀ lọ.
Yàtọ̀ sópó bọ̀dá láti ẹni tó ń sáré kiri up and down, tó ń wá bó ṣe fẹ́ cover shit tó fi sílẹ̀, ó máa.
Ẹ mọ̀ pé gbogbo nǹkan ṣe rí, ó gbójú ẹ̀jẹ̀ lọ, stress ti wà láyé ẹ̀. Ṣe rí gbogbo nǹkan tá à ń ṣe fún yìí, ẹ má rò pé kò bá, ó ń bà á, ó ń bà gidi.
Ó ń bá o, ó ń bà gidi gan.
Tí ò bá bà, ṣe rí ìmúra tó mú lọ sí court lánàá, costume ni wọ́n mọ̀mọ́, ó mọ̀mọ́ múra kán lè wá àánú.
Ló ṣe múra bẹ́ẹ̀ yẹn yánmayànmá lọ sí kóòtù yẹn.
Bá tẹ́gùn ṣe ń gbá ẹ ò gbá ẹ.
Èmi ò tiẹ̀ tí ì rí o, mi ò tí ì rí, wàhálà mi ò rí, èmi náà ò tí ì rí.
Ó wà lórí TikTok.
Ẹ̀ẹ́, ẹni bá rí kó bá mi send ẹ̀, mi ò tí ì rí ìmúra ẹ̀ lánàá.
Bọ̀dá náà tí mo ti send ẹ̀ sí yín láàárọ̀ ìnà píṣọ̀
Ó wà lórí TikTok.
Ẹ̀ẹ́.
Ẹ wo ṣáàtì ẹ̀dá àtẹ̀yìn náà, fídíò méjì mo send sí yín láàárọ̀ yìí.
Ẹ máa rí tátẹ́gùn gbá yẹ̀rì yẹn báyìí lánàá tí mo kàn ń wò pẹ̀lú bàtà tó wọ̀ tó lòun ó wọ sálúbàtà.
Irọ́ ni.
Ó wà lọ náwó sí ọlọ́pàá wọn.
Ẹ tẹ̀ jẹ́, ẹ jẹ́ ká rẹ́rìn, ẹ jẹ́ á rẹ́rìn, mo fẹ́ rẹ́rìn.
Bọ̀bọ̀ tó Ó náwó sí pé
Yétì. Ẹ jẹ́ kí n jẹ́ kí Yétì sọ̀rọ̀ náà. Ṣé ẹ ti ṣe tán àti Yétúndé?
Ah, Ẹ jẹ́ sọ̀rọ̀ lórí Wùnmí.
Ṣé ẹ ti ṣe tán? Alright.
Tó gbá ọ̀rọ̀ lẹ́nu mi.
Alright.
Wùnmí, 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 ayé ẹ ti bàjẹ́. Táyé ò bá bàjẹ́, ìwọ fẹ́ lọ máa ó fẹ́ lọ ó lọ kóòtù, ó fẹ́ lọ máa pàṣẹ nínú kóòtù pé ìwọ fẹ́ lọ sin ọkọ ẹ̀. Ta ló fẹ́? Mohbad ò fẹ́ nígbà ayé ẹ̀. Ó mọ nǹkan tí Mohbad ṣe fún ẹ náà. Introduction ló ṣe, introduction, kò tún ṣe introduction, introduction tọ́nsán òun ni Mohbad ṣe fún ẹ. Kò ṣe engagement fún ẹ, kò dẹ̀ ṣe wedding, kò wedding fún ẹ. Thank God.
Ẹ ní kó ẹ ní ó yẹ kí Wùnmí, àǹtí Yétúndé, ó yẹ kí Wùnmí pokùnso lánàá kó lọ wo wedding Chioma.
Yes.
Lọ wo wedding.
Exactly, á dá fún yín láti náà dá fún yín. Ṣé kò rí bí sọ́mà ṣe gbà yìí ni? Ṣé kò rí ọmọ sọ́mà ẹ bó ṣe gbà lórí ìsúrù kó wo adúrú nǹkan tí.
Ìyá Wùnmí tí ò ìyá Wùnmí ló yẹ kójú tì lánàá. Ìyá Wùnmí, ó yẹ kí ìyá Wùnmí pokùnso lánàá.
Ti máa rí pé ọmọ tó tọ́ lé nílé eré tó jáde nílé tó gbẹ̀kọ́ òun lọmọ sọ́mà yẹn, òun ló ṣe yẹ ọmọ yẹn. Sọ́mà ò pa Davido náà torí pé ó ní oríṣiríṣi baby mamas nípa yẹn, ó ní oríṣiríṣi girlfriend. Kò pa Davido náà, kò end life Davido, ó láforítì.
Ṣé ẹ mọ nǹkan tójú ṣe ọmọ yẹn ti rí látìgbà tó ti ń fẹ́ Davido ni? Ó ti tó kó ọmọ yẹn fi Davido sílẹ̀.
Ẹ mọ gbogbo nǹkan tó ń sọ sí ni.
Ó ti tó kó fi Davido sílẹ̀, bó ṣe ń bá àṣì ẹ̀ bá àṣì ẹ̀.
Bẹ́ẹ̀ni, ọmọ yẹn ò ti torí ẹ̀ lọ end life Davido. Still náà, ó ń love Davido more and more ni. Ìwọ olórí burúkú Wùnmí, sórí ayé ẹ̀ lóde, sórí bí
Ẹ mọ fídíò Davido tó jáde lẹ́nu ọjọ́ mẹ́ta ẹni tó ń bẹ̀bẹ̀ fún obìnrin.
Ẹ lọ́lọ́ ìṣèbí wèrè Gistlover náà ló gbé jáde, olórí burúkú, orí péèjì ẹ̀ mo ti wò.
Olórí burúkú yẹn ló gbé jáde, òun ló gbé jáde náà.
Olórí burúkú yẹn ni.
Ọmọ sọ́mọ yẹn ò dẹ̀ ti torí ẹ̀ lọ end life Davido.
Oríṣiríṣi ni Davido.
Ọmọ Gistlover tún gbé nudity Davido síta, nudity Davido gangan gangan.
Ṣé kò jèrè ẹ̀ lẹ́nu? Ẹ wo mọ́tò tí Davido present yẹ.
Sọ́mọ yẹn
Ó jèrè ẹ̀ lẹ́nu, ó wìn ní àti ẹmọ baby mama.
Àwọn ẹwà àwọn èèyàn àwọn
Àǹtí Búkẹ́, ẹ jẹ́ ká àǹtí ìṣètò kí Yétúndé náà, Yétì kejì ṣe náà lè sọ̀rọ̀.
Ok, ẹ jẹ́ kí n dá, ẹ jẹ́ kí n jọ, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ sí Wùnmí, sọ̀rọ̀ máa sọ̀rọ̀ ní màmá sọ létà, ẹ jẹ́ kẹ́lòmíì náà sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀ sí Wùnmí, àṣebájá ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ náà là ń sọ lé lórí. Ẹ̀bá ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ náà là ń ìtajẹ́tì lé lórí.
Ayé ẹ ti bàjẹ́ o, ayé ẹ ti bàjẹ́. Mo mọ̀ pé lánàá ní ìgbà ní ìjẹta yẹn, mo mọ̀ pé ọ̀tẹ̀ ẹ máa fẹ́ lè pokùnso, wàá fẹ́ lè máa regret pé kí ló pa Mohbad fún ni. Wípé tó bá mọ̀ ni ò ní pa Mohbad, kí ìwọ náà lè gbàrú ẹ̀ yẹ tí ọmọ àgbà níjẹta yẹn, kí ìwọ náà lè gbàrú. Mo mọ̀ pé wàá máa blame ara ẹ̀ lé lórí, ṣùgbọ́n orí inú ẹ ó ti bà tòdí ẹ jẹ́, ó dẹ̀ ti bàjẹ́ forever never tí tó máa fi jáde láyé. Ó ò lè rí ọkùnrin tó máa jẹ́ tó máa ṣe irú nǹkan tó ṣe fún ṣé ọmọ níjẹta yẹn. Ó ò lè rí irú ọkùnrin tó máa ṣe irú ẹ̀ fún ẹ̀wọ̀n. Àníkú ẹ̀sìn ló máa kú last last. Wùnmí Cynthia ọmọ Adébánjọ, tó bá mọ̀ pé ó fẹ́ ṣe òkú, lọ gbé àwọn family ẹ̀ látòrí family ẹ̀.
Kó pàkan náà àwọn àbúrò àtẹ̀gbọ́n ẹ̀, ó lè pàkan náà àwọn ẹ̀gbọ́n ẹ̀ náà.
Kó lọ máa gbé wọn sí lóòyẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Tó bá mọ̀ pé òkú ń mú ẹ láti sin, òkú ń mú ẹ láti ṣe, Ọmọ́wùnmí Cynthia adé ọmọ Adébánjọ, ọmọ ìṣújúmọ̀kẹ́, lọ kó gbogbo ìrandíran ìrandíran fọ́fà dẹ̀ àwọn tó sì kù nínú ìrandíran ẹ títí dórí bàtẹ́ àti ìyá àtàwọn ẹ̀gbọ́n àtàwọn àbúrò ẹ pátá, lọ kó wọn, kó lọ ṣe kí ni, kó lọ ṣe bẹ́ríà fún wọn, kó lọ sí wọn. Abiyamọ ni mí o, abiyamọ ni mí, ṣùgbọ́n mi gbọ́dọ̀ sọ pé ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ náà, tó bá mọ̀ pé òkú ń wò ẹ́ sìn, lọ sí papọ̀ mọ́ àwọn family ẹ̀ náà. Kò ọ̀rọ̀ tèmi ò ju bẹ́ẹ̀ yẹn lọ. Wo lórí púpọ̀ ọmọ òfò yìí, ẹ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀.
Àyètì.
Hello, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ o.
Ṣẹwà.
Mr. Latisne, ṣe wà pa?
No.
Nǹkan tèmi fẹ́ sọ ni, number one, Wùmí, wọ́n ti sọ kínní láti bẹ̀rẹ̀ from onset nígbà tí Ìyábọ̀ Òjó jáde. Ṣe rántí, Mr. Latisne? Liz Anjorin jáde, ó ní ìyàwó Mohbad lọ bá bàbá.
Ah, a dà fún yín. Lizzy Anjorin náà jáde.
Gbogbo yan.
Lizzy Anjorin, may God continue to bless Lizzy Anjorin. Lizzy Anjorin ṣe show.
Ẹ dúró, ẹ jẹ́ a máa digest nǹkan. Ó ní lọ bá bàbá ọkọ ẹ, gbogbo àwọn people yìí ń tún ẹ ní o, wọ́n fẹ́ fi ẹ́ gba owó ni. Ṣé kò right ntìn? Wọ́n fi cash out. Àwọn Ìyábọ̀ Òjó àti kìíní fi cash out. Ó dẹ̀ mú tọ́. Ṣé tó bá pọ̀ lọ bẹ bàbá, ó lọ bẹ bàbá Mohbad, kó tiẹ̀ wí pé ọjọ́ ọ̀la ọmọ kékeré yìí, ọjọ́ ọ̀la tiẹ̀ náà, pé kò lè remarry, wàá remarry tó bá pọ̀ bẹ bàbá Mohbad. Bọ̀ bàbá Mohbad yẹn lẹ one stone tẹni kí gbogbo àgbáyé kó pa kíní yẹn ò lè kó sí. Ìyá Mohbad tó jáde tó ní kinní kan káwọn ṣe kinní kan, ó ti bà gbogbo ẹ̀jẹ̀ láti bẹ̀rẹ̀. You've messed everything up. Tó bá yẹ pé àgbàlagbà ni ẹ́, because mi lè sọ pé òun ṣe àgbàlagbà, because you just turn to 50, so ọmọ 30 something, late 30, orí ẹ̀ láti pé. Talk less of you that lost your son, your glory son. Ó wá ń sọ kátikàti, ó bímọ púpọ̀. Ṣé wọ́n bímọ síbi tó bímọ sí tẹ́lẹ̀ ni? First child tó bí fún bàbá, the second husband ẹ, ṣé wà láyé? Kò sí láyé náà. Ìyẹn ló yẹ kí gbogbo èèyàn fi mọ̀ pé ìyá Mohbad gan, ẹ gbàgbé pé Wùmí ló ń control ẹ̀. Ọ̀dájú obìnrin ni, ọ̀dájú ìyá ni. Ìyá Mohbad ló ń ṣe ìyá. Ibi tí bẹ̀lẹ̀ fùlù tó bá ti rí nǹkan jẹ ní ti ìyá Mohbad. Ṣebí Mohbad náà fi kọrin, ó ní owó níyà òun fẹ́, bàbá òun gbàdúrà. Ah, ó yẹ kí n ti mọ irú kind of woman she is níyà Mohbad. Ìwọ Wùnmí olófẹ́ sí Mohbad, nǹkan tó ń sọ náà nìyẹn pé.
Ẹ̀dọ́nà, ẹ̀dọ́nà, Yétì, mo fẹ́ béèrè question kan.
Alright.
Kí ló dé tí Wùnmí tó wà eager láti sin Mohbad?
Nǹkan tó fẹ́ jẹ́ kí a má rí so wà ní kò ní kò sí, because kò sí evidence, because mo lọ sí ibì kan lórí platform kan, èèyàn kan wọlé. Ṣé láwọn ẹlòmíì akọ máa sọ̀rọ̀ bíi pé ó dà pé àtẹ́lẹsẹ̀ wọn lọ́kọ̀ pọlọ wọn sí. Ó ní àwọn ọlọ́pàá ò lè pé kò sí evidence kankan tó tẹ̀ fi lè sọ pé wọ́n fẹ́ fi rí justice. Come on. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ said, is it January, that even they clean up, they will still find one evidence, and it's true. Kò sí ní wọ́n sì máa evidence. Mi kò fẹ́ sọ àwọn kinní yẹn síta ni ó mo fẹ́ kó máa gbénú mi. Wọ́n máa evidence, bàbá ńlá irọ́ ni. Ah, wọ́n máa rí evidence iṣẹ́ ẹ̀ and a máa rí justice. The narrative táwọn èèyàn máa ń sọ, àwọn eléyìí náà wọ́n lè láwọn kàwé. I work with human rights, woman, woman my foot. Torí mo béèrè question, mo ní kí ló dé tó turn application tó gbé wọlé lánàá, because I know the answer, but ó yí mi báyìí, ó lọ straight to Santiti, ó lọ straight sí ọ̀dọ̀ Sanshitu. Mo mọ̀ pé rọ́dún pa, because àwọn tibí ni àwọn tibí tó fẹ́ máa control baba Mohbad, because baba Mohbad is not aware of the application. What kind of nonsense is that? Ṣáwọn àwọn lọ́sọ̀mọ́nu ni? Baba Mohbad ló ní every right, any consent láti fún anybody láti ṣe anything. So gbogbo narrative òṣì tó ń gbé kiri yẹn, bullshit ni. And ìyá Mohbad.
Onílé, tí Yétì bá ṣe tán kó sọ̀rọ̀, mo ń bọ̀.
Ìyá Mohbad ó lọ jókòó.
Jẹ́ ṣe tí
Ẹ mọ̀ pé mo sọ kinní yẹn lánàá kí Bukky Jesse tó sọ láàárọ̀ yìí. Ó lọ jókòó, mo sọ pé ó fẹ́ fẹ́ kan sí bàbá Mohbad ni tó fi lọ jókòó sí lẹ́yìn. She's a very wicked woman o. Ọmọbìnrin tẹ́ ẹ̀ rí tó ń sọ̀rọ̀ bíi.
Wàláhì, ó lè jẹ́ pé wọ́n fẹ́ lo iṣẹ́ fún bàbá Mohbad ń bẹ̀ yẹn ni o.
Yes, mo sọ lánàá, mo ló fẹ́ fẹ́ nǹkan fún bàbá Mohbad ni. Ọmọbìnrin tẹ́ rò pé kò ẹ ó ń sọ̀rọ̀ bí abirùn yẹn tó ń dàbí àwọn ọmọ autistic, irọ́ ni o. Ó tinú tẹ̀dọ̀tẹ̀dọ̀, because tí kò bá gbọ́ tinútinú tẹ̀dọ̀tẹ̀dọ̀, ẹ jọ ń torí Ọlọ́run, ẹni tó bá jẹ́ pé èèyàn sọ pé ó dàbí arìndìn, kò yẹ kó pọ̀lú ẹ̀ kó pé gan. Òun
Kú tó pọ̀ ọmọ ẹ̀. Ó sọ pé bàbá Mohbad ó ṣe bó sọ pé ọmọ kú tó pọ̀ ọmọ ẹ̀. Ẹ jọ̀ọ́, ta ló ṣe interview pẹ̀lú Punch tó sọ pé bàbá Mohbad ló rányàn kọ́ lọ gun pa? Ẹ jọ̀ọ́, ṣé ìyá Mohbad ò mọ kú tó pọ̀ ọmọ ẹ̀? Because téèyàn bá ń sọ̀rọ̀, àwa tá à ń gbọ́ àponú, àwa tá à ń gbọ́ àponú. Ìwọ Wùnmí, ìwọ gan sọ oní ọmọ kú tó pa oní
Ẹ jọ̀ọ́, bá mi share kínní, ẹ bá mi share ẹ, ẹ bá mi share.
So why did you want to hurry up and bury this lovely, mi ìmọ̀ orúkọ tí mo lè, excellent boy, mi ìmọ̀ orúkọ tí mo lè fún Mohbad. Ó ti kú, ṣùgbọ́n ó sì wà nù heart tèmi wípé he's an excellent boy, he's an excellent boy, because ọmọ tó fi ń yangàn láàrin ẹbí ni. Wùnmí, ó ní ọmọ ẹ̀kọ́ ọ̀nà ọmọ ò tí bẹ̀rẹ̀ school bí kan tí God protection máa ń sọ ṣe bó ti bẹ̀rẹ̀ school sí. Why ten scared? Tí ọwọ́ yín bá mọ, ó dẹ̀ ṣe de kán ó wà lẹ́gbẹ̀ẹ́ bàbá ìyá Mohbad àti adatọ́ olóòórùn tó fọwọ́ kọ́ ìyá Mohbad, bóyá ó fẹ́ máa paná ṣúkù ìyá Mohbad.
Òun ló kàn.
Ó sọ nǹkan kan, ó ní ẹni tí bí pé ọwọ́ ẹ mọ ṣọ́wọ́ ẹ mọ Wùnmí, because ohun ẹ yọ ń bẹ̀. Ó ní ẹni tó bá kú kíní kan ló kú gbé àdéhùn mi ṣá, mo ṣàmọ̀ pé ohun ẹ yọ ṣá. Is it compulsory you guys have to be beside ìyá Mohbad? Àbí kẹ́ wà níbi tó ti ń sọ̀rọ̀? Ṣé dandan dandan ni? Ẹ wo Wùnmí, ọmọ ló gbé dání yẹn. Wùnmí ní sọ nǹkan kan. Wùnmí ẹ Mohbad ti sọ nǹkan tí Mohbad dẹ̀ sọ ni mò ń sọ. Ó ní ọkàn ẹ̀ ò ní balẹ̀ tó bá pa òun, àfi tó bá yẹ pé o ò mọ kú tó pa Mohbad, o ò fojú rí, o ò sí ń bẹ̀, o ò fetí gbọ́ bí ikú tó fẹ́ pa Mohbad nìkan ni ọkàn ẹ̀ máa balẹ̀. Bọ́ tó bá fetí gbọ́, tó fojú rí, tó fọwọ́ sí, àdàbí.
Ó ṣojú mi lásán.
Ah, for hearing, for seeing, for intervene.
Involve.
Ẹ bẹ́ẹ̀ ni.
Involvement.
Intervene. Practical gbogbo ẹ̀ tó bá ti mọ̀, ìyẹn nìkan lọ́wọ́ ẹ̀ máa mọ́, ìyẹn nìkan ló máa rí àríjà. Wùnmí, bí nǹkan tó ń sọ ń pa Davido àti Chioma, ṣó ti rí yàtọ̀ wà àti Chioma?
Ṣé ti rọ update kábíyèsí Yétì? Ṣé ti rọ update kábíyèsí?
Ẹ má worry. The difference between you and Chioma, ló ti rí pé Chioma ọmọlé ni, ọmọ tọkọ tó tún bọ́ta tó kọ rẹ̀. Ṣọmọ yìí pé ibi kan tí Mr. Latisne sọ, ṣọmọ yìí pé ìyá ẹ ló yẹ kó máa, ó yẹ kó máa ṣépè fún ìyá ẹni o. Tó bá rí ìyá, ó yẹ kó gbé ní ọ̀bẹ bí wọ́n ṣe gbé Mohbad lọ́bẹ̀ tó dà mọ́ pé there is a blood, there is object tó lò tó fi tí Mohbad fi kú. Irú ikú yẹn ló yẹ kó bá mi fún ìyá ẹ̀, because ìyá ẹ̀ ló tú ẹ̀ síta at the age of 12 years old.
Ah.
You are not even teenager.
Official jẹ̀mít.
You are not even teenager.
Official Olórí Ẹbí Music Production òun nínà.
Ará ọmọ mi náà tó wà ń ta o, tó kọ́ra wọn láti ta.
Ọláyínká Vicky, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ ní TikTok.
Pẹ́pẹ́ ọmọ rẹ̀ pé abí òbí ló fi jáde.
Official Olórí Ẹbí
But ìwọ ìwà jàǹgùdíjàgbọ̀n ni òfin lajú.
Music Production.
Nǹkan táwọn èèyàn kan èèyàn kan sọ pé ó gbọ́n.
Kò pé méjì.
Wùnmí ò gbọ́n. Tó bá ní èèyàn gbọ́n, ó ń láti wèé pé ókè, ọmọ tó bá gbọ́n kò yẹ kó ṣe irú kan tó ṣẹlẹ̀ sí Mohbad, because òun náà máa jẹ́ ńbẹ̀ títí ayé ẹ̀ ni. Tó bá jẹ́ pé kò pa Mohbad, tó yẹ pé tí bá pé ṣé ọ máa ń jealous ni, ṣé ọ máa lọ ń sọ oúnjẹ fún dàbí.
All is one word, ẹ máa kọ gbogbo ẹ̀ papọ̀ ní Official Olórí Ẹbí Music Production TV.
Slow poison lásán, ọdún kan ló máa oṣù 6 ló máa take táwọn ni mọ nǹkan tó ṣe. But ọmọ tó tọ́ ni ṣé ọmọ sórí bó ṣe rí sórí bó tó rẹ́ pọ̀ padà rẹ̀ Mohbad ni ìwọ náà máa wà ní party yẹn.
Yétì, ṣé ẹ mọ̀ wípé, Yétì, ṣé ẹ mọ̀ pé
Ó máa invite Mohbad.
Yétì, ìyá ayé, ìyá Chioma àti bàbá Chioma, àwọn náà ni Grace àná yẹn o.
Ah, bẹ́ẹ̀ ni, ó ní mo sọ pé ìyá Wùnmí, ó yẹ kí Wùnmí lọ kó bóyá kó hang ìyá àbí kó mú pillow kó fi bò mọ́.
Chioma kọ́ ló ní Grace yẹn o, àwọn ìyá àti bàbá ẹ̀.
Sílé olówó, they are happy. Ọ̀rọ̀ gbogbo yẹn ló ń sọ̀rọ̀ Chioma dáadáa, even they are not close to Chioma, but fún gbogbo nǹkan tí Chioma rí nínú ayé Mohbad, ọmọ kékeré ni Chioma náà.
Láyé Davido, not Mohbad.
What are they talking about? Kí làwọn èèyàn kan sọ pé Wùnmí ọmọ kékeré? Irú life tí Chioma gbá kọ́ ni life tí Wùnmí gbá. Life tí Wùnmí gbá, life apààyàn ni Wùnmí gbá. Ibi tó gbọ́n sí nìyẹn. Ayọ̀ yẹn kúrò.
Ọmọ tí wọn kọ.
Wùnmí ò gbọ́n. Tó bá jẹ́ ọmọ tó gbọ́n ni, from the ìjọ tí Mohbad ti kú, ìbàbá Mohbad ló yẹ kó involve first. Kó tó yẹ kó pe màmá Mohbad, kó ní ẹ má pa mí, ẹ pa mí sílẹ̀, ẹ má pa mí síta mọ́ daddy, ìbínú mi ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Mo dẹ̀ mọ́rú bàbá Mohbad akọni kó tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Ọ́ nígbà tí kinní yẹn dẹ̀ wá ṣẹlẹ̀, tó bá wá dé, tó dé police station, tí bàbá Mohbad bá náà máa drop case, á drop case tí kò sí ọlọ́pàá tó lè sọmọ. But ó gbọ́n, ìgbọ́n tó gbọ́n, ọgbọ́n ká pààyàn, ká jágbà, ká mú tibítibí, fímúfímú, ká dóko.
La píopíó.
Nǹkan mẹ́rin ló gbọ́n sí. Ó gbọ́n bí ilé ayé èèyàn ṣe lè dá. So that child that you are holding, Ọlọ́run jò tọ́ dáadáa, èkó ń ṣèpè torí ibi tó gbọ́n sí nìyẹn. Knowledge tó lè, wisdom, knowledge tó lè fún ọmọ yẹn nìyẹn, kò ń ṣèpè. Àfi tí bàbá ọmọ bá gba ọmọ lọ́wọ́ ẹ̀ nìkan ló kù. If not so, ó lè tọ́ ọmọ yẹn dáadáa, because àárín ibi táwọn màmá tí àwọn èèyàn bíi tiẹ̀ lọ́mọ màmá rí.